Segment kan lórí ètò wa, Versus la máa ń pè o.
Pásítọ̀ àbí kílẹ̀ pé?
Versus.
Ok.
Versus. Mo máa fún yín ní orúkọ òṣèré ọkùnrin méjì àti orúkọ òṣèré obìnrin méjì, then ẹ máa sọ nǹkan kan tẹ́ lè sọ àbí tẹ́ mọ̀ nípa àwọn tí mo fẹ́ dárúkọ wọ̀nyí.
Ṣé mi náà ti wá lè tójú bọ̀ lé nígbà tí máa ń sọ̀rọ̀ nípa èèyàn tí ó jó sèré bíi tèmi kí n máa sọ̀rọ̀ nípa ẹ̀?
Ẹ rárá, bíi pé ní dáadáa náà ni kò ṣe.
Ẹ̀yin náà lè máa ṣàlàyé, wọ́n lè fẹ́ tí wàá bọ̀ bẹ̀ báyìí. Ó yá.
Ní abala ti àwọn ọkùnrin, ẹ jẹ́ ká mẹ́nu bà Kúnlé Afod àti bọ̀dá mi Afeez Ọwọ́. Kí lẹ lè sọ nípa àwọn méjèèjì? Kúnlé Afod lálákọ̀ọ́kọ́.
Ah, ọpẹ́ ni fún Ọlọ́run. Ṣé mọ̀ pé nígbà míì téèyàn bá ń bá èèyàn rìn, wọ́n là ń jọ rìn àmọ́rí olówó. Gbogbo àwọn Kúnlé Afod kan Afeez Ọwọ́ yìí. Nígbà kan, ọmọ là máa ń kó wọn kí ọmọ wa ni wọ́n. Tàdẹ̀jọ́ ń ṣiṣẹ́ gan lójú méjèèjì nígbà tí iṣẹ́ yẹn yìí wà ní. Àwọn pè yẹn, wọ́n gbìyànjú, wọ́n struggle, wọ́n yọ̀dé post tó ń wà sí, wọ́n ṣiṣẹ́ débẹ̀.
Wọ́n ṣiṣẹ́ débẹ̀.
No, wọ́n ṣiṣẹ́ débẹ̀. Tẹ bá mọ̀ ńgbà tán yìí young gan, tí wọ́n bá ní location wà níbì kan, bí Kúnlé Afod ṣe máa máa dùn kiri pé, "Ah, ẹ̀gbọ́n mi, wọ́n ti ń dúró dè yín látàárọ̀, ẹ máa bọ̀ níbi báyìí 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 báyìí." The same thing Afeez Ọwọ́. Nígbà tí tọ̀ síbẹ̀, wọ́n pẹ́ nìkan ní tọ̀ síbẹ̀. Ṣé mọ̀? Actor ni. Wọ́n kúrú báyìí, wọ́n lómi lára báyìí. Tọ̀ síbẹ̀, òun ló ń ṣe fíìmù àwọn ọmọ kéékèèké tó máa ń ṣe àwọn ọmọ kéékèèké tó máa ń jà oríṣiríṣi. Ó ṣe fíìmù rẹpẹtẹ dá tọ̀ síbẹ̀. Ọ̀dọ̀ wọn ni àwọn méjèèjì tẹ̀tẹ̀ sọ yìí wọ́n pẹ́ jù sí níbi bá ṣe. Ṣùgbọ́n wọ́n ṣe dáadáa gan. Wọ́n ṣe dáadáa gan. Tá àti ẹ̀ wá mọ̀ pé àṣà ń tọ́jú ẹ̀ pamọ́. Ṣé wàá rẹni tó jọ mí lójú fún jù, òun ni Afod. Èèyàn ò lè mọ̀ pé Ọlọ́run fi pamọ́ díẹ̀ ńgbà yẹn fún oore kan wájú. Ẹ wá wò ní Afod. Ó ń ṣe dáadáa ńgbà yẹn náà gẹ́gẹ́ bí iṣẹ́ kò ṣọlẹ̀ o. Ṣùgbọ́n nísìnyí máa wò sí máa wò àbá Afod tá à ń pè ní ọmọ wa tá à ń gbé Afod Afod ṣe. Ṣé èmi ni màmá Afod ń sìn? Ọdún kò bá mọ̀ mọ̀ kò ní sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ìyẹn máa wò pé ah no, wọ́n ní tọ́mọ bá dàgbà kọjá, bí wọ́n bá dàgbà kọjá bàǹtẹ́ onírù, ọmọ ẹni là á bọ̀ fún. Àwọn tó kéré sí la lè mú bẹ́ẹ̀ sàn. Nísìnyí àwọn náà jèrè iṣẹ́ tó ń ṣe. Afeez Ọwọ́ láti ìgbà tó ti kúrò lọ́dọ̀ tọ̀ síbẹ̀ yẹn, èmi àti òfin bẹ́ẹ̀ close torí gap ti wà. Same thing Kúnlé Afod, but Kúnlé Afod ò lè ṣe nǹkan náà, á tún padà pè wá lọ́nà kan àbí lọ́nà kejì. Ó ti pè mí lọ ṣiṣẹ́ n'Ìbàdàn láìmọye ìgbà. Afeez nìkan ni mi fi bẹ́ẹ̀ ń bá ṣiṣẹ́. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, tá a bá pàdé, no, kò jẹ́ fojú pa wá rẹ́. A mọ̀ pé àwọn eléyìí, bàbá pẹ́ńtà gan làwọn eléyìí, wọ́n ti pẹ́ ń di iṣẹ́ yìí. Wọ́n ti pẹ́ ń di iṣẹ́ yìí.
Ẹ̀yin tèmi, bọ̀dá Afeez, ẹ bá mi pé bàbá sẹ́nu iṣẹ́ o.
Àmì ò.
We see you.
Ẹgbẹ́ mọ̀ bá a já o. Àyàn mi ni.
Kò sí jà, àkọ́sọ̀rọ̀ náà ni.
Ó ṣe àwọn náà ṣiṣẹ́ débẹ̀ ni. Wọ́n ṣiṣẹ́ gan, wọ́n fara ṣiṣẹ́ o. Ṣùgbọ́n a dúpẹ́.
Kódà ní abala ti àwọn obìnrin, àǹtí Fúnkẹ́ Akíndélé àti àǹtí Fathia Balogun, kí lẹ lè sọ nípa àwọn méjèèjì yìí?
Ah, Àdùnní, Fathia, Àdùnní Adé, màmá Mọ̀mísí, ọ̀rẹ́ mi ló máa ń pè bẹ́ẹ̀, a ní Mọ̀mísí.
Mọ̀mísí làǹtí Fathia.
Mọ̀mísí ló máa ń pè láti àná, Mọ̀mísí ló ń bọ̀ yẹn o. Ìyá àwọn obìnrin ló ń jẹ́ bẹ́ẹ̀. Mọ̀mísí.
Wàwí.
Torí kéèyàn tó lè kórí tó torí gbẹjọ kò easy o. Tẹ bá fẹ́ gbádùn àwọn ọmọ obìnrin tó jẹ́ young actress yẹn, tó jẹ́ wọ́n kéré sí Fathia díẹ̀, tó ń kó mọ́ra. Tẹ bá fẹ́ gbádùn wọn, tẹ bá ti rí Mọ̀mísí ọwọ́ kan, that is Fathia.
Àǹtí Fathia kó gbogbo wọn jọ.
Ah, ó lẹ́mìí kíkó mọ́ra. Ó kó wọn mọ́ra. N tí ó yàtọ̀ láàrin wọn àti Fúnkẹ́ ni, Fúnkẹ́ náà ń kó wọn mọ́ra o, ṣùgbọ́n ní àwọn set táwọn kó mọ́ra. Fúnkẹ́ náà dà gan. Gan, ó tún wá bá wa ṣiṣẹ́ rí tí mo dẹ̀ rí bó ṣe ṣe. Nǹkan kò kó nǹkan wọn sí mọ́ríà pé ah, òun lòun tó báyìí. Ìjọ́ kan Fúnkẹ́ ní, "Ẹ wá daddy, látọdún tóun ti mọ̀ kóun tó bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ẹ ju stature yìí lọ, kí lẹ̀ ń lò?" Fúnkẹ́ ló ń bi mí. The same thing Fathia náà ti sọ ọ̀rọ̀ ẹ̀ rí. A ní, "Ẹ wá bàbá Ọ̀pẹ̀bẹ̀, tóun ti mọ̀ yín sìn."
Ẹ change kúrò stature yìí. Àwọn adírẹ́lù mi tó ń pé ìgbà táwọn ọmọ ló tóbi tán, ìgbà táwọn ọmọ ló, ṣùgbọ́n ẹ̀yin ẹ̀ kúrò ní style kílẹ̀. Ọlọ́run ni o, torí mi mọ tí mò ń jẹ o, mi jẹ́jẹ́ ìbá tí mò ń jẹ lọ, gàrí mímu tí mò ń mú yín lọ. Mi ní Ọlọ́run ni. Ah, wọ́n ní bàbá, Ọlọ́run náà túbọ̀ dúró tì yín o. Àwọn kò sí àwọn tí ò dá náà, àwọn méjèèjì tẹ̀ sọ yìí. Àwọn méjèèjì dáa, wọ́n dáa lọ́nà bí olúkálùkù bá ṣe súnmọ́ra wọn sí. Àwọn tó ń súnmọ́ mọ́mísí, wọ́n ń gbádùn ẹ̀. Bákan náà, àwọn tó súnmọ́ Fúnkẹ́, no, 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 no.
Àǹtí Fúnkẹ́.
Kódà nígbà tí ìṣòro dé bá àwọn kan nínú àwọn colleagues wa tó mi fẹ́ gbélé ẹ̀ lọ, mi fẹ́ forúkọ bò wọ́n láṣẹ tán, jẹjẹ kú jẹ ń bí ń jò wọ́n. So ó ní nǹkan ṣe fún wọn.
Wọ́n tiẹ̀ fúnra wọn ṣàlàyé, bàbá Jídé ni.
Ó tẹ̀ sọ.
Wọ́n ṣàlàyé.
Mi mọ̀ pé ó sọ.
Wọ́n sọ.
Kẹ́ bá rí i pé ibi tó dáa dé. Kò ń gbàgbé èèyàn, kò ń gbàgbé, ah, lágbájá ẹ̀ ọ̀gá ni, àfi tí ò bá gbọ́ o. Àwọn nǹkan míì tán àwọn ìlú máa lérò pé lágbájá ṣùgbọ́n àwọn artist mi máa ń bú ẹ lọ, àbáwọn èèyàn ń ta máa bú ẹ lọ. Ṣe bẹ́ẹ̀ lọ àwọn ọ̀gá yín ẹ̀ tẹ̀ ṣáná ṣe bí ètò bá gbọ́ ni, àbí tó bá gbọ́ nǹkan á dìde sí i. Tí ò bá gbọ́, bá lẹ́yìn máa fi kọ lọ́rùn. Gbogbo wọn náà dáa o, kò sí èyí tí ò dáa náà, wọ́n dáa.